And welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the indefinite strike by staff of the Kaduna Electricity Distribution Company entered its second day on Tuesday, with the National Union of Electricity Employees insisting that management must withdraw the disagreement letter issued to 900 workers. Report says that the operation at the company has been paralyzed as workers protest the mass sack, alongside other grievances, including non-payment of outstanding pension to retirees, inadequate work tools, lack of promotion for deserving staff, and non-implementation of the 2024 national minimum wage. Speaking with the newsmen in Kaduna, the chairman of New Kaduna State Council, Comrade Shenyi Wakili, clarified that the union was not against the layoff themselves but opposed the manner in which they were executed without settling the entitlement of the affected workers. Meanwhile, Femi Fani-Kayode, a former minister of aviation, has been acquitted and discharged of the charge of medical forgery leveled against him by the Economic and Financial Crime Commission. Justice Olubunmi Abike Fadipe of the Special Offences Court sitting in Ikeja, Lagos, freed the former minister on Tuesday, February 4, 2025, while delivering a ruling on the no-case submission filed by the counsel, Norison Kwaka, SAN. Justice Abike Fadipe held that the prosecution failed to establish a prima facie case against the ex-minister. The judge said Fani-Kayode had no case to answer because the prosecution failed to link him to the offense. In the meantime, the National Executive Committee of the Labour Party has approved April 5, 2025 for the party gubernatorial primary to elect its standard bearer for the forthcoming Anambra State governorship election. The party national secretary, Alhaji Umar Farouk Ibrahim, said this in a statement in Abuja on Tuesday. According to him, the timetable and schedule of the activities for the Anambra State 2025 gubernatorial primaries also indicates that the sales of expression and interest nomination form will commence on Monday, February 10, 2025, while the sales of delegate forms will commence on March 20, 2025. On the foreign scene, the trade war between the world's two biggest economies has escalated after China hit back against the introduction of tariff by the US with measures of its own. Beijing has set out of the target specific American goods and retaliatory tax, among other measures, following the blanket 10% tariff introduced by President Donald Trump on all Chinese imports to the US. In some ways, this latest tit-for-tat is not new and built on the long-run trade disputes between the nations, with tariff having already been imposed and threatened on the various goods since 2018. Trump has said his plans to speak to Chinese President Xi Jinping so a deal could yet be struck. In the interesting world of sports, the Nigerian Premier League NPFL has announced a new date for the rescheduled Match Day 20 fixture between Kwara United and Shooting Stars. The game, initially scheduled for Saturday, 25 January, will now be played on Wednesday, February 12, 2025. The encounter is set to take place at the Rashidi Yekini Maipol Gorge Ini Stadium in Ilorin with kickoff at 4 p.m. The NPFL Chief Operating Officer, Davison Owumi, disclosed this in a statement on Monday. Kwara United currently copies 10th position on the NPFL table with 29 points, while Shooting Star sits in second place with 37 points. That ends the Carnival News Update. I am Oluwadamilare Badmos. You can download the Carnival Media app on Google and App iOS. Thank you for listening. Enjoy the rest of your day. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Òní ni ó pé ọjọ́ 2 gbáko tí àwọn òṣìṣẹ́ apínnáká ìpínlẹ̀ Kaduna ti dá iṣẹ́ sílẹ̀ látàrí bí wọ́n ṣe fágbọ́n mójá lórí ìwé kan tí àwọn alákòóso ẹgbẹ́ ọ̀hún fi lé àwọn òṣìṣẹ́ tó ń lọ bí 90 níye lọ́wọ́. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ti dẹnukọlẹ̀ ní àwọn ilé-iṣẹ́ ọ̀hún nígbà tí àwọn òṣìṣẹ́ fi ẹ̀hónú wọn hàn lórí bí wọ́n ṣe dá ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ dúró lẹ́nu iṣẹ́ àti pẹ̀lú àwọn ẹ̀sùn míì bíi àìsan owó àjẹsílẹ̀ àwọn tí wọ́n ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ àti àìsí irinṣẹ́ tí wọ́n ó mọ̀ ṣàmúlò rẹ̀. Nínú ẹ̀sùn míì tí wọ́n tún fi kan àwọn alákòóso ẹgbẹ́ ọ̀hún ni pé àìsí ìgbéga lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ tí ìgbéga ti tọ́ sí àti àìsan owó oṣù tó kéré jù tí ìjọba ti pàṣẹ rẹ̀ ní ọdún 2024. Nígbà tí alága ẹgbẹ́ NUL bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Kaduna, Comrade Sẹ́yìn Wákìlì jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹgbẹ́ yìí ni wọn ò jẹ̀bi, àmọ́ ọ̀nà tí wọ́n gbé gbà ló kù díẹ̀ káàtó, léyìí tó jẹ́ pé ó yẹ kí wọ́n ó ti ṣe ẹ̀tọ́ tó yẹ fún àwọn òṣìṣẹ́ tí ọ̀rọ̀ náà gbèrú. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú, Fẹ́mi Fani-Káyọ̀dé, ní ilé-ẹjọ́ ti dá sílẹ̀ pé kò jẹ̀bi ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti ìwà ìṣowó-ìlú-kùmọ̀kùmọ̀ fi kàn án. Onídàájọ́ Olúbùnmi Àbíkẹ́ Fádípẹ̀ ti ilé-ẹjọ́ tó ń rí sí àwọn ẹ̀sùn àdáyanrí tí ó fi ìdí kalẹ̀ sí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ló ti ní ilé-ẹjọ́ ti yọ̀ǹda mínísítà tẹ́lẹ̀ ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀sùn tí wọ́n fi kàn án kò fi ìdí múlẹ̀ rárá. Adájọ́ ló ti wá jẹ́ kó di mímọ̀ pé Fani-Káyọ̀dé ò ní ẹjọ́ kankan jẹ́ látàrí bí ó ti jẹ́ pé kò sí ẹ̀rí tó fi ìdí ẹ̀sùn tí wọ́n fi kàn án múlẹ̀. Àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú Labour ti mú ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 fún ọjọ́ tí wọ́n ó dìbò abẹ́nú láti yan àwọn tí ó díje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìlú Anambra níbi ìdìbò sípò gómìnà èyí tó ń bọ̀ lọ́nà. Ẹni tí í ṣe akọ̀wé ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Alhaji Umar Farouk Ibrahim, ló ti jẹ́ kó di mímọ̀ bẹ́ẹ̀ lónìí ní ìlú Àbújá, gẹ́gẹ́ bó ti jẹ́ kó di mímọ̀ pé títa fọ́ọ̀mù ìdìbò abẹ́nú sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní títà rẹ̀ ti bẹ̀rẹ̀ ní láti ọjọ́ 10 oṣù tá a wà yìí fún àwọn Tí wọ́n bá nífẹ̀ẹ́ àti kópa. Tí títa fọ́ọ̀mù fún àwọn aṣojú tí wọ́n bá yàn ó sì bẹ̀rẹ̀ ní ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn tìkànnì Carnival Radio fún tìrọ̀lẹ́ ti tòní. Olúwadámiláre ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá. Ẹ lè dáńlóòdù áàpù wa lójú òpó Carnival, lójú òpó ti Play Store àti app iOS. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival.